Emmanuel rìn ní bèbè ẹ̀wọ̀n, àgùntàn ńlá kan ló lọ́ọ́ jí gbé. Bí Emmanuel Christopher, ẹni ọdún 25, gbọ́n bíi ifá bó mọ̀ bíi ọ̀pẹ̀lẹ̀, ẹ̀wọ̀n oṣù kan ni yóò fi jura lórí ẹ̀sùn pé ó lọ́ọ́ jí ẹran àgùntàn gbé tí adájọ́ ilé-ẹjọ́ kan tó wà lágbègbè Area Court nílùú Jos nípínlẹ̀ Plateau, onídàájọ́ Shawomi Boxo, fi kàn án. Agbèfọ́ba tó gbé afurasí ọ̀daràn yìí lọ sí kóòtù, Ìǹṣìpẹ̀kìtọ́ Ibrahim Gowat, ṣàlàyé níwájú adájọ́ pé lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún 2023 yìí ni Emmanuel tasẹ̀ àgẹ̀rẹ̀ lọ sínú oko ọ̀gbẹ́ni Samuel Elvis. Ó tún jí ẹran àgùntàn ńlá kan èyí tí wọ́n ní owó ẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 60 náírà, 60,000. Nígbà tí olùpẹ̀jọ́ kò rí àgùntàn rẹ̀ yìí tó sì fura sí ọmọkùnrin náà ló mú kó lọ́ọ́ fọ̀rọ̀ náà tó wọn létí ní tẹ̀sán ọlọ́pàá tó wà lágbègbè Anglo Jos. Nígbà táwọn agbófinró bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀sùn náà ni wọ́n mú Emmanuel tó sì padà dèrò ilé-ẹjọ́. Ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan afurasí ọ̀daràn yìí: wíwọ inú oko olóko lọ́nà àìtọ́ àti olè jíjà. Ẹ̀sùn méjèèjì yìí lágbèfọ́ba ní ó lòdì sófin ìwà ọ̀daràn tí ìpínlẹ̀ náà ń lò, bẹ́ẹ̀ ló sì tún ní ìjìyà lábẹ́ òfin. Nígbà tí adájọ́ bí bóyá ó jẹ̀bi tàbí kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, ọmọkùnrin yìí ní òun jẹ̀bi. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kó ṣíjú àánú wo òun. Ó ní ìgbà àkọ́kọ́ tóun máa hurú ìwà bẹ́ẹ̀ rèé. Adájọ́ ní kó lọ ṣẹ̀wọ̀n oṣù kan gbáko nínú ọgbà ẹ̀wọ̀n tó wà lágbègbè náà tàbí kó san ẹgbẹ̀rún 10 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn ohun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.